Ẹ káalẹ́, Professor Òbónléjà Wúdẹ̀ ló ń kí yín. Justice Aláṣejù Babajẹ́nrọ́lá ti fi ẹsẹ̀ méjèèjì ta ajá nípa Ìrọ̀lábí of Africa. Láti iléeṣẹ́ Ojúkòkòrò Evangelical Ministry, orí òkè Kòmátà ní ìròyìn kúmọkùmọ ti ń wáyé. Ẹ wá wá nǹkan dọ̀bálẹ̀ lé láti gbọ́ kókó inú ìwé ìròyìn kúmọkùmọ náà. Gẹ́gẹ́ ní 15 to 6:30 lù ní ìlú London níbí. Ṣàrà lójú ọ̀tá tó ń wò mí tẹ̀gbin-tẹ̀gbin. Èèmọ̀, Àbíkẹ́ Jagaban ń fẹ́ fi tipátipá fẹ́ King Sunny Adé. Ọ̀dádàtù sọ wípé bí Chief Agídínké bá wọ ilé iná, igbe "I love you tátì mi" kò ní tán ní ẹnu òun. Saheed Òṣùpá yóò ṣe ìkómọ bòńkẹ́lẹ́ ní àárín ọjà Yábà. Ọba orin sọ wípé babaláwo òun Ààrẹ Ọ̀nà Kakanfò sọ wípé àwọn kò gbọdọ̀ pariwo. Tó bá fẹ́ pariwo ńkọ́ nú ọjà Yábà. Ẹ gbọ́ orin ọdẹ tí Àbíkẹ́ Jagaban Ọ̀dádàtù, àkọ́bí Ẹ̀sà Proud, kọ ní àkókò tó introduce kírìmù Làfọ́nkì fún àwọn ìyàwó ọba kan ní ìlú Saudi. Ó ní ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni, ìfẹ́ ló mẹ́nìyàn méjì gbénú ilé, ìfẹ́ ló mú mi jẹ̀fọ́ tí ní pátí ààrẹ, ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni. Ṣọtí gbọ́ nípa Làfọ́nkì? Làfọ́nkì, Làfọ́nkì, feel the beauty and confidence, Beauty Skin Care Palace. Síbẹ̀ ti gbọ́ dáadáa, spa and salon, facial treatment, pedicure, manicure, hairdressing salon, makeup, skin care product. Làfọ́nkì ní jọ̀ọ́. Ẹ wá gbọ́ o, gbogbo aláfẹ́, gbogbo obìnrin àsìkò, gbogbo àwọn ìyàwó gómìnà àti àwọn èèyàn ńláńlá ní gbogbo àgbáyé, Làfọ́nkì ni wọ́n ti ń ra cream tó ń ṣe ara wọn lóge, tí kò jóná ara, tí kò bára jẹ́, tí kò sọ ara di kọ́lọ́kọ́lọ́. Ọlọ́run ń gbọ́, ẹ gbà síbẹ̀. Consultation wọn is free. Ẹ fẹ́ pè wọ́n ní ìlú Amẹ́ríkà, +1 410 240 8369. Àbílù Nàìjíríà ló wà káàkiri àgbáyé, oya now, +234 08071680242. Lẹ́ẹ̀kan sí, +234 8071680242. Ìròyìn kúmọkùmọ̀ ń tẹ̀síwájú. Ẹ ṣé bí ẹ ti ṣe lanu kalẹ̀ bí àgbàdo sísun tí ẹ̀ ń gbọ́ ìròyìn kúmọkùmọ náà. Donald Trump ti padà sí ibi iṣẹ́ àárọ̀ rẹ̀ níbi tí ó ti ń ta dónọ́ọ̀tì. Dádì Kàbírù sọ wípé alala ńlálá, bí wọn kò bá fẹ́ mi ní ìlà, n ó lọ́ọ́ máa gbé ní ìlú Ìlàlà. Ìyẹn náà náìsì. Bíngéètì ti yọ géètì ilé rẹ̀ dànù. Bàbá Bílíàmínú ní Computer Village sọ wípé láti ọjọ́ tí mo ti ń jẹ́ olówó, olè kò jà mí rí. This is a great opportunity fún ẹ̀yin olè wẹ́wẹ̀wẹ́ láti lọ bẹ ilé rẹ̀ wò. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o, ìròyìn kúmọkùmọ ni. Dangote dá ọmọ Dáńbàbá lápá nítorí ìdámijé. Ọlọ́run mà ṣàánú wa o lórí ọ̀rọ̀ tó ń jà rìnrìn nílẹ̀ yìí o. Ìròyìn kúmọkùmọ náà ni ẹ̀ ń gbọ́, ẹ má dá òtí ẹ̀. Ọ̀rọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n lèyí, kì í ṣe ti ìròyìn kúmọkùmọ. Ẹ máa gbọ́ ní gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ní ìlú Nàìjíríà. Akérédolú, there is no go back, there is no going back on Àmọ̀tẹ́kùn. Fáyẹmí, will we push Àmọ̀tẹ́kùn in court? Mákindé, AGF locked power in declare Àmọ̀tẹ́kùn illegal. Sanwó-Olú, Oyètọ́lá, Dàpọ̀ Abíọ́dún, in the end, we will remember not words of our enemies, but silence of our friends. Ọ̀rọ̀ nìyẹn fún àwọn ọ̀jọ̀gbọ́n. Tó kò jẹ́bi tá a rí dé ní ti kókó inú ìwé ìròyìn kúmọkùmọ ti ọ̀sẹ̀ yìí. Saheed Balógun ló kọ ìròyìn, nígbà tí màmá wa Esa Proud Àṣàbí Abọ́kọ̀kú tó tú ní èdè Ìbàdàn sí èdè Turkey. Èmi ọmọ yín gúdúgúdú bàbá ké ọ̀sẹ́nu gọ̀ǹgọ̀ jọbẹ̀ òkun ọ̀gbẹ́nu sókè fọ́ọ̀gùn mo jẹ́ tán ẹnu mi ò wálẹ̀ mọ́ àtúrọ̀ tàbí èlùbọ́ náà ni mo kà á fluently sí etí ìwòran yín. Gbogbo wa ni kí ẹ mú o, ṣé ẹ gbàgbé ẹ Làfọ́nkì Làfọ́kírímù, ọmọ tó ta sánsán bí owó. Gbogbo ohun tí ẹ bá fẹ́ ṣe nípa ẹ̀ṣọ́ ara, ẹ Google Làfọ́nkì Làfọ́nkì. Tó ó wuni kí a pa ajá ní Mùṣín, àwọn Kàlàbá ni kò jẹ́ ìyókù ti dùn ní ọjọ́ 7. Imú yín ni kí ẹ máa fi mí ẹ̀ o. Ẹ subscribe, ẹ share, kí ẹ comment. Ìròyìn kúmọkùmọ, ṣe mọ̀ pé àtìlẹ́yìn yín náà ló gbé wa ró. Ẹ ṣe lẹ́ẹ̀kan sí i, a ó máa pàdé tí bíbọ̀ Jésù kò bá ìdé o. Ẹ ṣé.